Alpha, ṣé o enjoy ara ẹ?
Ah, gan. Mi mọ̀ pé kíní yìí máa ń dùn báyìí o.
Mo sọ fún ẹ pé ó máa ń dùn. Alpha, ṣé wọn náà enjoy ara ẹ?
Yeah, it's fine.
Okay.
Ọmọ tí mo jókòó tì, ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Alpha, kí n pààrọ̀ ọmọ ẹ̀, mo like ọmọ yẹn.
Èwo nu wọn?
Èyí tó pupa yẹn, tó wọ black yẹn.
Tó wọ black?
Yeah.
Ah ah, tàn mí wá.
Yeah, I like her, mo fẹ́ máa fẹ́ gbé fún mi now.
Wo gbàgbé jàre, kò sọ́nà ń bẹ̀. Tọ̀mí wá ní boyfriend. Sórí bọ̀bọ̀ ta jọ ń jó ń bẹ̀ yẹn, Olú lorúkọ ẹ̀. Bọ̀bọ̀ yẹn ń ṣe ọmọ campus wa yìí o. But wọ́n love ara wọn gidi. Kò tiẹ̀ sọ́nà ń bẹ̀, gbàgbé ẹ̀.
Eh.
Tó bá léyàn mi, ṣó o like tẹ̀gbẹ́ yẹn?
Oh,
O like girl yẹn?
oh, má worry, má worry.
O sure? Mo lè gbé yẹn fún ẹ tó bá fẹ́ o.
Má worry.
O like yẹn.
HK Sound. Lego lego Miami, hey, Miami. Elizabeth, she know me, she know me. Lord talk say she know.
Ewa, fóònù ẹ̀ ring, oní miss call. Ṣèbá Amaka ló ń pè ẹ́? Ṣèbí ó sọ fún mi pé òní kan ṣe pẹ̀lú ọmọ onídọ̀tí, ọmọ ìranù, ọmọ oníranù yìí. Kí ló máa ń ṣẹ́gun ọ̀nà ìwà ẹ̀? Kí lóbìnrin fẹ́ ṣe fẹ́ tí mo ti ṣe?
Excuse me, excuse me, excuse me. How many times mo ti sọ fún ẹ pé kó máa check phone mi mọ́? How many times? Kí ló ń check mi phone mi fún, as a matter of fact?
Ẹ bò kí l'Amaka ń pè ẹ́ Amaka ń pè é, mo sọ fún pé òun fẹ́ Amaka mọ́.
Àjọra phone ni. So, as a matter of fact, I'm not interested again. Mi ò tiẹ̀ ṣe mọ́ mo yẹ wá yìí.
Ewa, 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 kí ni wọ́n ṣe fún ewa jọ?
What's that? What's all that? Kí ni bí nìyẹn? Man, you need to actually, you need to step out of this car.
Ewa, ewa.
Only boy.
Ewa, ewa.
Get down out of my car, man.
I'm spending money, I'm living like Joe. My baby dancer, I want it up, my baby dancer. I was spending money, my baby dancer. We go fly, go round the world. Elizabeth, she know me.
Àwọn olóhùn ò ṣe mọ́, olóhùn ò ṣe mọ́. Owó school fees mi tí mo lọ sọnù pé òun ni mo kó fún.
Òun ló kówó school fee tó wá ní kémi yá ẹ lówó fún. Ah. That's actually too much because ká ní pé mo mọ̀ pọ́kùnrin ló fẹ́ kówó tó yá lọ́wọ́ mi fún gan ni mi ní fún ẹ ń gbà yẹn.
Oyún kẹrin tí mo ti ṣe é fún rẹ̀, oyún kẹrin.
Oyún mẹ́rin. But ẹyọ kan ló sọ fún mi pé ó ṣẹ́ fún náà.
Mo lè sọ́dọ̀ fún ẹ.
Ọ̀gá yẹn dájú o, ó lọ́kàn o. So he just feels he would do all that and get away with it. Ah. Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ má jọ ń ṣe lovey-dovey káàkiri. Ah, that's ridiculous o. Ọmọ mi, wo mú ẹ wá sílẹ̀ ṣoríṣorí. Àwọn àmẹ̀bọ̀ gbogbo wọn ti tò. Mú ẹ wá sílẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí máa fi ẹ́ ṣe ẹ̀yẹ ni.
Ọmọ mi lójú bá lọ́wọ́ ṣe mọ́, mo kápẹ́ lóbìnrin.
Ìwọ náà ló cause. Ìwọ náà ló ti cause everything. At least tí èèyàn bá ń sọ fún pé ẹ take it easy, ẹ máa máa ṣe PDA kiri, public display of affection. Ẹ máa ṣe pé ẹ is the love of my life kíní kan. Gbogbo àwọn tó ti rí yín papọ̀ nísìnyí, kí ló máa sọ? Mú ẹ wá sílẹ̀.
Ó máa fi mí ṣe ẹ̀sìn.
Ẹ̀yin náà mo máa ń sọ fún gbogbo yín, ẹ máa fojú sílẹ̀. Kẹ́ ẹ wá ọkùnrin tó wá responsible bí Olú tèmi. Kò séèyàn kankan nínú yín tó lè sọ pé Olú mi wá bá òun. Ẹ kí ni? He's a very responsible guy, but mi mọ̀. Tẹ́ bá kàn ti rọ́kùnrin tó wà flashy tó ń tàn yín. I don't know, I don't know. I'm actually sorry about this.
Ẹ̀yin la fẹ̀yìntì, ẹ fi kìkìdá ẹ̀gún ṣara. Ẹ̀yin la ìfẹ́ fẹ́ wá lójú.
Come here. Guy, wetin happen now?
Relax, relax, relax. Relax. No. Guy, Olú àbí kí lorúkọ ẹ̀?
You no dey hear.
Yeah, Olu by name.
Who be your name? Wetin be your name? The Chris.
Jẹ́ kí lè jẹ́ last one fún ọ. Tí bá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kó máa dá mi lóhùn with immediate effect. O gbọ́!
You say make I no talk if you dey talk.
Ṣé o mọ̀ wípé o kì í ṣọmọ ní ọgbà yìí? Wàá wọnú ọgbà yìí wá, wàá máa ṣe anyhow, wàá máa tẹ̀lé báṣubàṣu in my own territory. Àyà kó ẹ o. Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Kí ni nǹkan tó ń gbénú ẹ? Àwọn wo ló wà lẹ́yìn ẹ? Mo fẹ́ mọ̀ wọ́n. Kí ló wà láàrin wa àti Tọ̀míwá?
She's my girlfriend.
Na your girlfriend. She's my girlfriend. Èwo ló jẹ́nu méjèèjì mo fẹ́ mọ̀?
No, just a friend, just a friend.
Just a friend. Guy, mo fẹ́ kó fi Tọ̀míwá sílẹ̀. Mi ò fẹ́ rí ìwọ àti ẹ̀ pọ̀ mọ́. Ọjọ́kíjọ́ tí n bá gbọ́ àbí tí n bá ka ẹ̀ ipò kan ń tẹ̀lé lẹ́yìn lásán, you are dead. Àwọn ẹbí ẹ̀ wọ́n á bẹ̀ sunkún.
Come here. Come, come, come. You heard me right. Let Tomiwa be your best enemy as from today, okay? Oya, make way. Make way! Guy, you too dey dey now.
Tọ̀míwá ní sùúrù, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà tí bọ̀bọ̀ Jíbọ́lá yẹn tó bẹ̀rẹ̀ sí ní tẹ́sí mi káàkiri pé kí n fi ẹ̀lẹ̀ fóun? As in, you understand now.
Is he even mad? Ṣé tí má tiẹ̀ fẹ́ date èèyàn, is that how to go about it? So ó máa force me àbí? Kí ni ìpàdé ọlọ́jà tá sí wí gangan náà?
Ẹ calm down, ẹ ní sùúrù. Ṣé rí, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, á láti ní sùúrù ni o. Lóòótọ́ ni JB ti bá mi sọ̀rọ̀ Tọ̀míwá, ó lóun like Tọ̀míwá, kò ń fẹ́ fẹ́. Mo dẹ̀ ti sọ fún pé kó fi Tọ̀míwá sílẹ̀, wípé kó filẹ̀, pé kò sọ́nà ń bẹ̀, pé Tọ̀míwá léèyàn tó ń fẹ́, tó like, tó ń love ara wọn, tó ẹ pọ́n fẹ́ fẹ́ra wọn sílẹ̀ ni. Mo ti sọ fún un.
So you've even told him?
I have.
So kí ló tún wá ń disturb mi fún? Àbí kí ló ń threaten ẹ̀ fún? Ah, just imagine, ṣé tí n bá fẹ́ fẹ́ yàn, irú idiot, nuisance, riffraff, low life ẹni mo wá fẹ́ fẹ́ ni.
Ah, hey, ẹ má sọ̀rọ̀ báyìí o. JB ó ń ṣèyàn tẹ́lẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ báyìí ṣàkàṣàkà. Bọ̀bọ́ yẹn dangerous bí. He's very deadly. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàrọ̀ra filẹ̀, ẹ má gbéná wojú JB o. Mo mọ bọ̀bọ́ yẹn dáadáa o. He's a cult guy. Cultist, yes.
Wo Janet, ó bá ń gbé kíkí òní máa bá wa gbé mọ́ o. Ọ̀rọ̀ ẹ ti sú mi.
Nílẹ̀ òun nìkan ló mọ̀rọ̀ sọ, pé kó máa wà bó ṣe wà.
Mi mọ̀ pé o observe ẹ̀ ká tó sọ ha, òun gan ti ń ṣe ìjọba tá a nílé gan lọ.
Ó máa fi gẹ̀rù ẹ̀ gba wíńdò nìyẹn.
Jíbọ́lá, ṣe bí wọ́n mò ń bá sọ̀rọ̀. Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Tó bá tiẹ̀ fẹ́ jẹ́ ojú anybody nínú campus yìí, ṣó yẹ kí n wà lára wọn? Mo ti sọ fún ẹ times without number. Ọmọ Tọ̀míwá yìí, ó léèyàn tó ń fẹ́, tó nífẹ̀ẹ́, wọ́n jọ love ara wọn, ó dẹ̀ fi sílẹ̀. Tó bá ní 10 girls ní campus yìí lénìí, má get gbogbo wọn fún ẹ. Fi ọmọ yìí sílẹ̀.
Ó ṣáà ní dandan àfi kó fẹ́ ọmọ yìí. Ah! Jíbọ́lá, JB, ṣé bí wọ́n mò ń bá sọ̀rọ̀? Hey. JB.
Mi ò ní anything láti bá ẹ sọ. Tó bá mú tọ̀mí wá bá mi. Tó bá ti mú tọ̀mí wá bá mi, whatever tí bá fẹ́ ṣe àbí tí bá fẹ́ sọ, I will decide.
Mo ní Tọ́mi wá léèyàn tó ń fẹ́, ó dẹ̀ wáyàn síwájú, wáyàn míì síwájú náà.
HK Sound.
Yéé, dandan náà fi fẹ́ yàn. Hey.
Over my dead body. Kí èmi lọ bẹ nuisance yẹn. Torí kí ni? Kí ló fara ẹ̀ pè náà? Tó bá jẹ́ cultist tó jẹ́ fara ẹ̀ yẹn, I'm going nowhere.
Ẹ kí wá ló fariwo ń sìn? Kí ló dé tó ń pariwo? Kí ló le tó yẹn? Hey, Ọlọ́run mọ̀ pé tiẹ̀ ni mò ń ṣe o. Gbogbo nǹkan tí mò ń ṣe yìí torí tiẹ̀ náà ni o. Tó bá dẹ̀ mọ̀ pé ó fẹ́ kí n yọwọ́ mi méjèèjì nínú ọ̀rọ̀ ẹ, màá kúkú yọ kí ìwọ àti Olú kẹjọ lọ face JB ló bá tán.
Ká lọ face JB. Má bínú, kì í ṣe pé mò ń pariwo. Ó yẹ kí ìwọ náà understand now. Guy yẹn kàn fẹ́ lo power over us ni, ó fẹ́ intimidate wa ni, which is what I hate. That's cheating.
See, babe, I understand you. I understand your point. But at the same time, you have to be very careful. Mo ti sọ fún ẹ times without number. Bọ̀bọ̀ JB yìí, he is very dangerous and deadly. Bọ̀bọ̀ yìí ó burú gan ni. Tó bá dé mọ̀ pé o nífẹ̀ẹ́ boyfriend ẹ Olú, òun láti, and you want him to be safe, you have to dance to JB's tune. Yes, you have to. Hey.
Mo mọ̀ wípé òun rí mi gẹ́gẹ́ bí ìṣòro inú ayé ẹ̀. Mi ò ní fẹ́ kó rí mi bẹ́ẹ̀. Èmi tó ń wò yìí, mi ò kí ń ṣọmọ burúkú. Ọmọ dáadáa ni mí. Nítorí wípé jẹ́jẹ́ mi ni mo máa ń lọ. Mi ò kí ń tọ́yàn. Àfẹ́ni tó bá bìlíìfì wípé wèrè wà lórí òun, máa jẹ́ kó yé wípé èmi kò gbádùn. Mo kọ̀wọ̀ sí i. Mi ò kí ń gbá ìwọ̀ sí. Mi ò dẹ̀ kí ń láì kéèyàn máa cheat mi. Sweetheart, tó bá sọ fún mi nísìn bá a ṣe jókòó yìí wípé o ti gbọ́, o dẹ̀ ti gbà wípé o máa fẹ́ mi. Ah! Oríire máa dé bá ẹ o. Ṣó mú iyì tó máa máa gbà nínú ọgbà yẹn ni? Àti irin àti kòkòrò àti nǹkan tí ò já mọ́ kankan àti èyí tó já mọ́ kankan nínú ọgbà yẹn. Inú ọgbà yẹn ló máa máa kẹ́ ẹ, wọ́n á máa kẹ́ ẹ gẹ́gẹ́ bí aya ọba. Tó bá ń bọ̀ lọ́nà, gbogbo wọn á máa kúnlẹ̀ fún ẹ ni. Tó bá wá ṣe gbogbo eléyìí tán, tó parí iléèwé, tó wá kù síbi iṣẹ́, gbogbo ibikíbi, ibikíbi ni mo sọ, tó bá sọ wípé o fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀, agbára èmi JB ó ká, ó tún ṣòwò wípé kí wọ́n fún ẹ níṣẹ́. Kí wàá ló wá ń bá káàkiri? Kí ni nǹkan tó rí lára bọ́ yẹn? Kí ni nǹkan tó ní tó fẹ́ wọ́n fà ẹ́? Ẹ́ kí ló ní tó fẹ́ fún ẹ? O dẹ̀ ń waste time ẹ pẹ̀lú ẹ. Ah, come on now, sweetheart. I'm in love with you. And I want you to be mine forever. Mo fẹ́ fẹ́ ẹ ni, mo fẹ́ marry ẹ ni. So please, please, I love you so much. So, so much.
Baby, please, can I talk?
You can say whatever you want to say.
Okay. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ pé o ṣé tó nífẹ̀ẹ́ mi. Baby, please, thank you very much for loving me. Mo gbàdúrà pé Ọlọ́run máa nífẹ̀ẹ́ ìwọ náà. But mi ì rí bí èmi àti ẹ ṣe lè jọ. Please, just let me go. Please, jọ̀ọ́ fi mí sílẹ̀, please.
Kò bẹ̀ mí, kò bẹ̀ mí láti ẹ̀ní ọjọ́ Àlàmísì títí di ọjọ́ Ajé tó jọjọ́ Monday, mi ò ní gbọ́, mi ò ní gbà, àfi tó bá ṣe tèmi.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ ò yé mi o. Ṣé o rí irú opportunity tó rí yìí? Àìmọye àwọn girls tó wà nínú campus wa yìí tó ń wish báwọn lè rí irú opportunity yìí. Àwọn èèyàn fẹ́ kí JB ask wọn out, kán lè fẹ́, kán grab ẹ̀ báyìí. Ìwọ wá ask ẹ̀ out, ó wá fi ń ṣakọ. Kí ló wà ń bẹ nínú kéèyàn ask èèyàn out? Ó wá ń ṣe bí ọmọdé. And what's the big deal in it?
Ó kàrò bí ògbéni sùn bẹ́ẹ̀ yẹn. What are you saying? Ó lọ ṣe máa ní kí Tọ́mi wá kó lọ fẹ́ bọ̀bọ̀ cultist yẹn. Ṣé mo fún wọn láyé lè fẹ́ ni?
Kí ló dé tí mi ò lè fẹ́? Ṣó fọ́ lójú ni àbí ó rọ lápá àbò kán lẹ́sẹ̀? Kí ló wà ń bẹ? Kí ló wà ń bẹ? Ká ní pé ó ask me out ni màá fẹ́. Èmi àti akọ̀ tí ń ṣe pàdé tipẹ́ ni, so a lè fẹ́ra wa. But tó bá ask me out, honestly, màá gbà fún.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ orí ọ̀n tó jẹ́ ni wọ́n. Ọ̀rẹ́ burúkú ni o.
Ta lọ̀rẹ́ burúkú? Ìwọ gan ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Kí ta lọ̀rẹ́ burúkú? I always want the best for her.
Hey, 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 hey!
Oṣù ló ń tó bá.
Can you girls just shush it? Kí ló dé? Èmi mo lọ̀rọ̀ náà. Ẹ jọ̀ọ́, alátiṣe mi á mọ àtiṣe rẹ̀, okay? Ah!
Ó ga, ọ̀rẹ́ jọ mí lójú.
Tí ẹ gan jọ mí lẹ́nu.
Ó jọ mí lójú.
Ẹgbẹ́nu sàn, ẹ wò bó ṣe rí, àfi bí eégún.
Ayé lọ, wọ́n ti sanwó mi. Èmi lẹ̀ ní bàbá láyé, èmi lẹ̀ ní ọmọ ọlọ́pẹ́. I will give you good care, baby. Oyo tell me what you want. Everything is in order. Look into my eyes, I'm in love. I will buy, I will give, I submit my life. You are the one I want, baby. Elizabeth, you know me.
God. Ah. Ṣé orí kan tí mo sọ? Déjì, ṣé orí kan tí mo sọ? 16 times mo ti pọ̀ mọ́ ẹ̀ tí ò gbàgbọ́ yìí. Tó ṣé tó bá pè ọ́ 16 times, kó yẹ kó rí mi sùkò kó dẹ̀ pè padà. Ṣé kó yẹ kó rí mi sùkò kúkú padà? Àní mo sọ wípé Tọ̀míwá ti ń dètè bọ̀bọ̀ JB yìí. Tọ̀míwá ti ń tètè ẹ̀. Tí bá ti lálàá tọkọ mi bá ti sọ̀rọ̀ fún mi bẹ́ẹ̀ ló ṣe rí mi ọ̀rọ̀ fún ìdíjì. Gbà mí náà, gbà mí náà.
Joseph Alala, ẹ máa pẹ̀lẹ́ tí yín. Kí ni problem ẹ̀ gan-an? Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gan-an? Tó bá dé dọ̀rọ̀ Tòmíwá ẹ̀ báyìí, wàá dẹ́ káyà ẹ̀ sókè lelelele bẹ́ẹ̀ ni pé kí ni? Ṣé o tí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni? Wọ́n ní ẹni tíyàn bá rí èèyàn kì í bínú sí. Ó wá tètè ó tètè máa ń jump into conclusion jù. It's not good. Jẹ́ ká rí ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá tó wá explain pé òun báyìí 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 ló ṣẹlẹ̀. Nǹkan tó yẹ kó tẹ́mi believe kó yẹ kó máa bà ẹ́ lẹ́rù sí ni pé o mọ̀ nǹkan tó ṣe. Not otherwise tó ń rò wípé ẹnìkan ti ń fẹ́. Tó bá jẹ́ Tọ̀míwá tèmi mọ̀ o, Tọ̀míwá yẹn never. Mo trust ẹ̀ láyé ìyá dọ̀run. Mo trust ẹ̀ pa. Ọmọ tí ò lè ṣe bẹ́ẹ̀ ni. Kejì.
Kí ló ń ṣẹlẹ̀ pàdé mi?
Àfàjà rẹ̀.
Àwọn Yeah, Olú.
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń ṣọ̀rẹ́?
Má dáhùn jàre, ọ̀rọ̀ ọmọ Tọ̀míwá yẹn ló ń pọ̀ fún ní rẹ̀ fún heart attack.
Kí ló ń ṣẹlẹ̀ láàárín wọn?
Torí èèyàn gbé kọ́ọ̀lẹ̀ ni.
Kò lè gbé e. Àbí ọmọ Tọ̀míwá yẹn kọ́ ni? Tó fi bíbá yìí sílẹ̀ tó ń lọ sódìdí mẹ́ẹ̀ máa wọ́ ọmọ lọ. Ṣé kàtí ẹ̀ wò ná? Ṣé èjì ló yẹ kó ṣe máa ṣe Love in Tokyo? Ó sọ fún nǹkan tá a ti ṣe sẹ́yìn láyé ìgbà yẹn tá a ti gbàgbé ń pa ẹ̀.
Ọ̀gbẹ́ni jára ẹ, orí Instagram ní love wà. Ọkọ̀ bọ́ sí campus, kò mọ ọmọ gidi, kò sọ ọmọ, kò náwó sọmọ tó wù ẹ́.
Ní Instagram. Ah ah, ah ah, kí ló máa ń ṣe yín? Ẹ ti ń sọ̀rọ̀ jù. Ṣé wọ́n fi ṣe yín ni? Kí ló dé náà? Tó o bá lè fún wàrà, má da wàrà nù. Please.
Ẹ má bínú, Mr. Wàrà, ẹ jíjọ máa fún.
Ó wà lára ẹ o. Ah. Wo wo, má dá lóhùn. Sórí ìwọ náà máa gbé wíìrì wíìrì tiẹ̀ pọ̀. Ọmọ kan tí màá sọ fún ẹ. Jẹ́ kí mi àti ẹ̀ka jọ lọ rí Tọ́mi wá ní school. Àbí ṣáà sọ pé òun ò rí mi, òun ò ríyàn ni. Ó dẹ̀ mọ̀ pé ó respect mi gan.
Díjà, promise mi kò máa tẹ̀lé dé school Tọ̀míwá.
Á tẹ̀lé ẹ lọ. Àà.
Ó promise mi kò máa tẹ̀lé dé school Tọ̀míwá.
Why not? Ah.
Mo ti gbọ́kàn ló ti promise mi o. Promise is a what?
It's a debt. Ah, a máa settle ẹ̀ ṣùgbọ́n.
Olú Déjì. Ṣebí mo sọ fún ibi tó jáde pé k'anybody máa fọ ọkọ̀ rice mi, pé nǹkan tó bá dé, nǹkan tí mo fẹ́ jẹ nìyẹn.
Fún ṣọ́ọ́ṣì wọ́n fún oúnjẹ ṣí ẹ ni. Ṣé ó jẹ́ ló pè yàn tẹ́rù tètè bàyàn bẹ́ẹ̀ ni pé nǹkan kan ló ṣe nílé.
Ẹ ọmọ tó ṣẹlẹ̀, má bínú. Èmi ni mo jẹ ráìsì yẹn, ìgbà tẹ́bí ń pa mí lẹ́ǹkan ẹ̀ ni mo jẹ, má bínú jọ.
Olú, ìwọ jẹ rice.
Lẹ́gẹ́lẹ́gẹ́ Miami, eh, Miami. Elizabeth, she know me, she know me. Laura talk say she know me, she know me. Eh. Your mama said she know me, she know me. Everybody there know me.
Sọlá, kí ló ń ṣẹlẹ̀ náà? Ọjọ́ òní fẹ́ fún mi response tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀ látijọ́ yìí.
Sọ fún pé mi ò lè fẹ́ ẹ.
Kí ló dé náà?
Mi ò lè fẹ́ ẹ.
Why?
Mi ò mọ girlfriend ẹ rárá, mo mọ̀ tó bí mẹ́rin sí márùn-ún. Aisha, Ṣọlá.
Ah ah, O mọ̀ pé most of àwọn people náà máa ń bá mi ní náà.
Ah ah, kí ló dé? No.
Come back here.
Come here.
Lọ ṣí mọ́tò yẹn. No, come on, babe. You're the queen of this campus, so you need to be treated like a queen, okay? No, you're the queen of this campus, so you need to be treated well. Go into the car. My eyes is on you. My eyes is on you. So be careful, okay? Níbo ló lọ? Dúró síbẹ̀ yẹn. Tí máa fi kúrò mi báyìí. In the next one hour, kò sì wà lórí ìdúró bẹ́ẹ̀. Wọ́n wò ẹ́ o. O ti gbọ́.
She know me, Laura talk say she know me, she know me. Yeah. Your mama said she know me, she know me. Everybody they know me, they know me. Yeah. Èmi lẹni bàbá láyé, èmi lẹni ọmọ ọlọ́pẹ́. Ẹja yé lọ, ayé lọ, wọ́n ti sanwó mi. Èmi lẹni bàbá láyé, èmi lẹni ọmọ.
Ṣé orí kan tí mo sọ fún ẹ?
Kí ló ń ṣe baby? Ṣé ó fẹ́ sọ pé òun ò rí wa ni?
Mo sọ fún wípé Tọ̀míwá ti fẹ́ bọ̀bọ̀ yìí, ó ti fẹ́ bọ̀bọ̀ yìí mẹ́rin, ó ti fẹ́ bọ̀bọ̀ yìí, mo kọ́ tí mo sọ.
Relax, relax now, kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ now? Ó dáná ń ṣe bọ́mọ òtè fóbìnrin. Wá wá, ibi tọ́rọ̀ dé, a máa bá sọ̀rọ̀. Ó dẹ̀ máa gbọ́ sí wa lẹ́nu. Jẹ́ ká máa lọ. Let's go jàre. Já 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 lọ.
Kí ni reason rẹ? Kí ni reason rẹ o? Kí ni reason rẹ? Kí ni reason rẹ o? Èsì wo ló ní fún gbogbo ìwà rẹ? Èsì wo ló ní?
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí kẹ́, adé ń lọ, ó dé ń pariwo tọ̀ mí wá, tọ̀ mí wá, tọ̀ mí wá látàárọ̀. Èèyàn tó ń bá sọ̀rọ̀ gan kò dẹ́ ẹ lóhùn. Kí ló ṣẹlẹ̀? Ah, jọ̀ọ́ o. Ìwọ bọ̀bọ̀ yìí, get back.
Ah, what's your problem? No, tell me. Ó dẹ̀ ń tẹ̀lé mi kiri látẹ̀kan.
Àbí o.
Ṣé o mọ̀ pé òun embarrass ara ẹ ni?
But Tọ̀míwá, tí bá ṣe wá sọ fún wa, wá ti pè mí, wá sọ fún mi, má bínú jọ, tó bá ṣe, just forgive me.
Ó lò Ṣeun, òun ò ṣe mọ́, ṣé dandan ni?
Carol, it's my cause. I will fight it, okay? Kí ló ṣẹlẹ̀? No, tell me, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé bí school lẹ ṣe tóbi tó yẹn? O rí any other girl tó wọ̀n ẹ̀? Àbí ṣọ́ọ̀ṣù èmi àti ẹ̀pọ̀ ni?
Ó yà mí lẹ́nu.
Is there something attached? Ẹ ò dé sọ pé ìwọ ni, ìwọ ni, ìwọ ni, kí ni? Ṣé wọ́n lọ lọ́hùn ni àbí wọ́n lọ bí mi ni? Oh, nǹkan mi wà ń bẹ́ àbí? Now I'm beginning to suspect you. Now let me warn you. Let this be the last time tó máa máa lé mi kiri, okay? O kàn sọ̀rọ̀ ẹ̀ di nuisance sí mi lọ́rùn.
Wọ́n lè kó bá mi bá sọ̀rọ̀.
Kí ni gan? Ọmọ yìí lòun ò ṣe mọ́, leave her alone. Lọ fẹ́ yàn mí, ṣé dandan ni? Ah, ó dé ń tẹ̀lé wa láàrin school látàárọ̀. Get back jàre, kó padà lẹ́yìn èèyàn. Nonsense. Ó tún sọ̀rọ̀ ẹ̀ di nuisance.
Èsì wo ló ní fún gbogbo ìwà èrí rẹ̀? Bó bá ṣe wọ́, kí ló ṣe?
Olú, Olú, sórí Yorùbá sọ wípé a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Sórí ọ̀rọ̀ tá à ń bá ẹ sọ látijọ́ yìí, fún àǹfààní tara ẹni o, kì í ṣe fún àǹfààní tèmi, kì í ṣe fún àǹfààní Fúnṣọ́. A ní kó wá ṣe game, ó lóò ṣe game. Kí ló ń ṣe ẹ́? Ṣé o rò pé gbogbo ilé tá à ń help ẹ lọ́tún tá a bá ń jàjà àwọn kwẹ́kwẹ́kwẹ́ wéré kan, o rò pé òun ní protection ni? Darapọ̀ mọ́ wa, wá ṣẹgbẹ́. Gbogbo ilé tí wèrè kan lòun ń ṣe bẹ́ẹ̀ abala kiri jẹ́ ibi àbí kí ló ń jẹ́? Ah, níwájú ta ni? Ìwọ náà mọ̀ mí náà. Ta ló tó gbéná wojú ẹkùn mi nínú ọgbà wa?
Kò sọ ọmọ náà.
Ó fẹ́ kú ni. Ah, ah, ah. No be today now. No be today. Ìwọ náà wà mẹ́ta tá à ń gbé nínú ilé. Ìwọ nìkan ló kí n ṣọmọ ẹgbẹ́. Why?
Deja vu. Deja vu.
Mo gbọ́ ẹ.
Deji. Abeg, how many times I don tell you say I no dey interested? Say I no wan do this game. I say I no dey interested. I don't want me ìfẹ́ ṣẹgbẹ́. I no wan do any ẹgbẹ́. I no wan do any ẹgbẹ́. Make una free me, abeg. Ah, mo ní kò sí ẹbí mi kankan tó ti ṣe kóòtù rí, kò dẹ̀ ní bẹ́ẹ̀ lórí mi. Abeg, make una just free me. I no fit do am. Make una just ex me say make I come join any ẹgbẹ́ ọ̀kan abeg, abi brotherhood and dey talk. Abeg, make una just free me. I no fit do am. Make una free me, abeg. I don tell you now.
Deja vu. Na you dey give this guy mouth wey dey run him mouth like tap water. Na you dey make am make e dey feel like one cockroach wey jump on top of tree. This guy don't know anything. You dey do am like baby. He think he no be man. Bàbá yóò mọ̀ nǹkan kan mẹ́rin. Wọ́n bàbá tó ń halẹ̀ mọ́. Bàbá tó yẹ kó tó bá mú wọn máa tẹ̀ mọ́lẹ̀ ni. Ó wá halẹ̀ mọ́ bébébébé, wọn ò lè jẹ́ kó kọjá síbi kan, wọ́n gba girlfriend ẹ̀, wọ́n ṣe kíni, ó ṣe bí ẹni tó fẹ́ kú sínú bíbá. You too over protect am. We say make he come join brotherhood. He dey be like say we no be anything. I dey tell you, he think say na the protection wey you dey give am na him be protection. Come for you protection.
You know wetin? You know wetin go happen? Olu, this will be the last time tí mo máa bá ẹ sọ̀rọ̀ yìí. And tó bá dẹ̀ kọ̀ tó sọ pé o dọ́mọ ẹgbẹ́ láti èní lọ, mo ti stop láti máa protect ẹ.
Mo ti gbọ́, I'm not interested. Ẹ ṣe.
Olú.
Maintain.
Ah, Olú.
Maintain.
You see am.
Má bàa mi sọ kankan, mi ò fẹ́ gbọ́.
Kí ló tún fẹ́ kí n sọ fún ẹ? Mo ní kó má bínú.
Kí má bínú fún kí ni? Èmi kọ̀ wọ́n ní ṣe o pass jù mí lọ.
Ó ṣàṣìṣe pé kó má bínú.
Kí má bínú.
Ẹ dúró, kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo? Aṣáǹgbọ́ tẹ̀ ń argue bọ̀, kí ni nǹkan gangan?
Imagine test ta ṣe. Èmi ni mo kọ́ ọ, ó dẹ̀ pass jù mí lọ. Báwo ló ṣe máa pass jù mí lọ? Iṣẹ́ tí mo kọ́.
Mo ti ní kó má bínú.
Ẹ ní sùúrù. O kọ ní test. Òun wá tún pass ju ẹ lọ.
How is that even possible? Ṣé wọ́n lọ rí lecturer lẹ́yìn ni?
Báwo mo ṣe máa lọ rí lecturer? Mi ò lọ rí lecturer lẹ́yìn.
Ó lóun lòun kọ́ ẹ, so kí ló ṣẹlẹ̀?
Kò yé mi o. Báwo bí o?
Ẹ gbà mí kẹ̀.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Next time tí ìwọ náà bá ti ń kọ́ ṣe, má kọ́ everything tán, kọ̀kọ́ díẹ̀ tó bá ti jíwèé ẹ̀ wò díẹ̀ tán, Tó kù dé kóun náà lo brain.
Ọlọ́run má jẹ́, mi ò tiẹ̀ lè kọ́ iṣẹ́ mọ́. Látòní lọ kálukú lọ́pọlọ ẹ̀. Use your brain. I can never do that again.
Ah, no, now you can't be completely wicked now.
Kálukú wà lórí ọwọ́ ẹ̀. Use ìwọ náà next time, lo brain ẹ̀, lo brain ẹ̀.
See, Olú, wo bí báyìí. Sori, advice ẹyọ kan tí máa fún ọ ní wípé wo bí campus ṣe tó extend débi báyìí, má wá sínú ọgbà wa yìí mọ́
àtọ́ mo gbọ́ kọ́ sọ.
Yes, má jẹ́ kí n rí ẹ nínú ọgbà yìí mọ́ o. See, JB tó ń bá fi gàgbàgà àtàrí àjànàkú ni kì í ṣí ẹrù ọmọdé tiẹ̀. Yes, gbogbo nǹkan ló fi ju ẹ lọ o. Filẹ̀, o ò lè bá dún obìnrin o.
Ọba, ọba, ṣé ìwọ rí pé ṣítì nílé? O rí pé rightness lélẹ̀? Ṣé o rí pé rightness lélẹ̀? Ẹ èèyàn fẹ́ fi agbára gba girlfriend tèmi, ọmọ tí mò ń dé, ọmọ tí mo ti ń dé tipẹ́tipẹ́, ó fẹ́ fi agbára gbà lọ́wọ́ mi torí pé wà ní ẹgbẹ́ òkùnkùn.
Má lọ bẹ̀, má lọ bẹ̀. Kí ni wọ́n mọ̀ tó ń jẹ́ ẹgbẹ́ òkùnkùn? Kí ló mọ̀? O mọ̀ anything. See, torí májìyà lèèyàn ṣe ń yá májìyà lọ́fà. JB ti yá májìyà lọ́fà, ọfà yẹn gangan ló fi ń ta ẹ́. See, tó bá ń ju àdá sílẹ̀ ní ìgbà ìgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa fi lélẹ̀. Iyì lọ́ba máa ń forí bíbá ṣe, ọba òkè mẹ́jẹ. Sí, school tó wà yẹn, obìnrin pọ̀ ń bẹ̀ náà. Èmi náà máa ń wọnú school yẹn náà, máa ń pẹja ń bẹ̀, èmi náà máa ń mẹ́ja jẹ ń bẹ̀. Yes, máa ń wá síbẹ̀, máa ń fishing. Ìwọ náà ò ṣe wá obìnrin bẹ́ẹ̀ kó mú kí ìwọ náà fẹ́, tó bá fẹ́ fẹ́, kó fi ọmọ tí wàá ti JB kó filẹ̀ náà. Sí, JB ò burú o. Àwọn tó wà lẹ́yìn JB, scorpion ni wọ́n o. Wọ́n máa ta ẹ́ pa. Tó bá ta ẹ́, wọ́n á tún confirm ẹ̀ dé mọ́ṣúárì. Má wàá sínú school mọ́ o. Owó tí mo ní mo yá ẹ o. Owó tí mo ní ni mo yá ẹ o, torí bá ṣe jọ jẹ́ ló jẹ́ kí n máa sọ fún ẹ pé má wàá sínú school mọ́ o. Èmi ò tí fẹ́ fojú sunkún ẹ o.
She know me, Lord talk say she know me, she know me. Yeah. Your mama said she know me, she know me. Everybody they know me, they know me. Yeah. Èmi ní baba láyé, èmi ní ọmọ ọlọ́pàá. Ẹ̀jẹ̀ lọ, ayé lọ, wọ́n ti sanwó mi.
Mo wà okay bye.
Tọ̀míwá, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Wait, wait. Are we babies? Ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá? Sọ fún mi náà. Every time tí mo bá ti invite ẹ wá sínú bedroom mi, wàá máa lera. Tí bá ti invite ẹ gbogbo kíkàkàkà ṣeré as boyfriend and girlfriend, wàá máa lera mọ́ mi. What is wrong with you?
JB, kì í ṣe pé mò ń lera now. You should be able to understand.
Understand what? Understand what? Ah, ṣé mo jọ́ ọmọ kékeré ni?
JB, mi expect kó máa bínú báyìí now. Why are you angry?
Máa bínú o, máa bínú torí ó máa ń bíyàn nígbà míì tí wọ́n bá expect nǹkan tí yóò bá rí, irú nǹkan tó máa ń fà lélẹ̀. Mo ń bínú seriously.
Oh, so this is it.
What?
Ah, now I get the clear picture. So torí nǹkan tó ṣe ń insist pé o fẹ́ date me rè. You just wanna use me and dump me. Because tí kì bá kí n ṣe pé o kàn fẹ́ get done with me, why would you even insist on this? Okay, now I think it's high time I do this. Virgin ni mí. And it's a personal decision. Mo dẹ̀ ti bá ẹlẹ́dàá mi dá májẹ̀mú pé ó di ọjọ́ wedding mi kí n tó gbà kí ọkọ tí n bá máa fẹ́ kó get down pẹ̀lú mi. And the reason tí mo dẹ̀ ṣe stick pẹ̀lú Olú nìyẹn, because he's very understanding. Olú is not like.
Will you shut your mouth? What is your problem? Eh? Kí ni problem ẹ náà? Why tó ṣe mention orúkọ bọ̀bọ̀ ẹ níbi tí mo wà? Nílé ayé ẹ. Nílé ayé ẹ ni mo sọ fún ẹ, má ever Láìnú ẹ̀ yẹn kò mention orúkọ Olú níwájú mi mọ́. Is that clear? Mi ò fẹ́ gbọ́ orúkọ ẹ̀ ní sàkání mi.
I'm sorry. I'm so sorry. I'm sorry. Come on, babe. I'm so sorry. Please. Please. Please pardon my manners. Ìwọ ló fà now. I hated raising my voice on you. But mi ò fẹ́ máa gbórúkọ bọ̀bọ̀ yẹn. Onídọ̀tí olóorun yẹn. Ń dárúkọ ẹ̀ wájú mi. I don't want to hear his name again, again and again. Please. Má bínú sí mi jọ̀ọ́ torí Ọlọ́run. And I promise you, I will never raise my voice on you again. Mo dẹ̀ fi ń dá ẹ lójú wípé mi ò ní ever ṣí ẹ láṣọ wò until our wedding day. I promise.
JB, are you for real? Oh, JB, thank you.
It's alright, darling.
Oh,
It's okay.
JB, now I'm 100% convinced you're a good man. Mo tẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbà nísìnyí pé òótọ́ ló nífẹ̀ẹ́ mi. I want you to know that I love you more. I'm serious.
Are you sure?
Tótọ́ mo nífẹ̀ẹ́, mo wish pé inú ṣe é ṣe ni kò kàn rọ́kàn mi kò rí pé ìfẹ́ òótọ́ mo ní sí ẹ.
I love you more. And thank you for loving me. Thank you. And you won't regret this. You won't ever regret this.
So now I can say to hell with Olu.
Oh, don't mention his name again!
Sorry. Sorry.
Sorry.
Oh, it's alright.
Thank you.
It's okay.
Thank you. Thank you, baby.
It's alright. It's alright, darling.
Thank you.
It's alright.
You're so sweet.
And you too. What's your plan for tomorrow?
Tomorrow, okay. Ó mọ̀ pé mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo fẹ́ lọ ṣe shopping, but owó tí mo expect mi ì rí, so kò sí bí mo ṣe fẹ́ lọ mọ́.
Mo fẹ́ lọ ṣe shopping lọ́la.
Tẹ́lẹ̀ nìyẹn.
Don't worry, you will go. Before you go, I'll give you 250,000 naira for your shopping.
Thank you, baby. I don't need any Olu in my life anymore.
Oh my goodness, don't mention his name, babe.
I don't. Oh gosh. Okay, this is the last time I'm mentioning his name. Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe mọ́. Kí ló wà lára ẹ̀?
Don't want to raise my voice on you.
Okay. Sorry, baby.
Tó bá ti ṣe tán, ibi tí mo lọ máa bá mi lọ́wọ́ máa lọ. Ṣé o ti gbọ́? Alágbẹ̀ẹ́, ṣe rice tó ń sè ti jiná?
Kò tí ì jiná.
Ó wá fi sílẹ̀ wá wo fíìmù.
Mumsy, ṣé tí máa jókòó sí kitchen yẹn wá ní kó oúnjẹ yá ni? Mi fẹ́ miss program tí mò ń wò yìí.
Tèmi ni pé mo ti gbọ́, tèmi ni pé kò gbọ́dọ̀ jóná, kò gbọ́dọ̀ gbóòórùn jíjóná.
Kò ní jóná. Ìwọ, ṣé màá yẹn ló pa?
Ó jí ni, ṣé màá tẹ́jọ́ ń wò tẹ́lẹ̀ ni?
Hello, ìyá Bọ́lá.
So ó kàn jókòó síbẹ̀.
Ìyá Bọ́lá, kò sí ìlàjú náà ni. Kò ìlàjú. Á lajú lágbára Ọlọ́run, fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀ jọ̀ọ́ ọ̀rẹ́ mi jọ. Tí bá ti ṣe nǹkan tí mò ń ṣe tán sì máa wá bá yín. Ṣé bí hospital náà lẹ ṣì wà? Ó dà máa wá, ṣùgbọ́n pẹ̀lẹ́.
Mumsy, ta nìyẹn?
Ìyá Bọ́lá ọ̀rẹ́ mi ni ó ṣàmú ọmọ ọkùnrin yẹn.
Ẹ kí?
Òun náà yìnbọn fún ní school.
Ah!
Ibi tán ti ń jà.
Ṣó ti wá kú ni?
Kò ikú, wọ́n ní kò lajú ó dẹ̀ ṣì mí.
Irú wàhálà wo lélẹ̀?
Ṣe ráyé báyìí? Nígbà tí màmá jìyà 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 tó máa sọ pé ó máa rán ọmọ lọ síléèwé, tó yẹ pé kí ọmọ náà kó mú ìró òdùnnú wá báyàn nínú ilé, tó yẹ pé nǹkan ìbànújẹ́ ló máa mú wá. Ọlọ́run ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ àwọn ọmọ méjèèjì tó fún mi o, mo dúpẹ́ tó bá mi wò wọ́n o, torí pé kò sẹ́dà tó mọ ọmọ wọ, Ọlọ́run ló ń báyàn wọ ọmọ. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́mú wá bẹ̀ yín méjèèjì, mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Ṣé mo pé ẹ̀yin méjì náà ní lọ́wọ́ mi, ẹ̀ ju méjì náà lọ, ẹ jọ̀ọ́ ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ẹ má tẹ̀lé ọ̀rẹ́ lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ o. Ṣe rí sí odélẹ̀ tán báyìí sí, ó di tì yẹ̀yẹ́ ẹ̀ ń sáré káàkiri.
Bọ̀ kí ló ń wá káàkiri gan?
I don't understand reason tó ṣe ń join àwọn cultists. Everywhere ló ń lẹ̀ sí ní school pé cultism is bad. Ṣùgbọ́n wọn ò ní gbọ́.
Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Ó yẹ kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Ẹ mọ ọmọ tẹ́ bí ẹ tọ́ wa bẹ́ẹ̀. Ṣé ká sọ pé a fẹ́ join àti ní join láti jọjọ ẹ̀? Kí là ń wá, kí ni yàtì, kí ló fẹ́ sún wa débẹ̀? Eléyìí tó bá ti ń tẹ fóònù, nǹkan tí kẹ̀kọ́ máa sọ fún ni pé kó try láti máa kàwé, kó minimize bó ṣe ń tẹ fóònù. Ń la béèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣẹlẹ̀ níbà yìí.
Ṣáájọ wo lánàá ni?
Nítorí kálukú yìí náà ṣe ọ̀tọ̀ọ̀tọ̀.
Ó yá, lọ wo rice.
Fíìmù ló jára bá tiẹ̀ báyìí.
Mo sí ẹ sọ fún kó lọ wo rice tí mò ń sè.
Ah, ṣíṣẹ́ mi ni kí lọ máa wo rice ni? Ah, wo Fèmí lẹ̀ lọ, ṣé mi jóbìnrin ni màá lọ máa wo rice? Sẹ̀mó ni màá lọ wò.
Ẹ̀yin ilẹ̀ ń bàjẹ́, ọkùnrin ni àbí? Ṣé wàá jẹun tí má gbé wá?
She know me, she know me. Lọ́la talk say she know me, she know me. Yeah. Your mama said she know me, she know.
Ní sùúrù, màá rí injunction sí i.
Kí ló tiẹ̀ máa ń ṣe nǹkan? Wá kàn máa jáde, òní dágbére bó lóyún.
Fẹ́ sáré rí injunction, mo ń bọ̀.
Èèyàn tó fẹ́ lọ rí ò lórúkọ àbí?
Ok, AZ ni mo fẹ́ rí pàdé mi.
Ok, tó bá tiẹ̀ ti dé, ó lẹ́rù mi kan tí mo fẹ́ gbé sínú báàgì ẹ̀. Ó mọ̀ pé báàgì tèmi ti kún, ó dẹ̀ mọ̀ pé òkè ń gbẹ́rù tó pọ̀, so tá bá ti dé school, máa yọ kúrò.
Báàgì ẹ ti kún tó, báwo ló ṣe ń ṣe báyìí? Ṣé mi àtẹ́jọ́ lọ lánàá ṣáájọ́ kẹ́rù pọ̀ ni? Kí ló dé tó ń ṣe báyìí? Ok, time ni wọ́n fẹ́ lọ náà?
Ẹ bí ìdájẹ́ náà ni.
Èmi á tó bí 10 tèmi tó lọ.
10. Ok, máa dúró náà.
10, 10. Ah, 10 yẹn gan mo ní lè lọ bí i 2.
Ok, kò sí nǹkan tí mò ń kánjú lọ ṣe náà, máa dúró.
Ah, kí ló dé? Kí ni, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ gangan yẹn lèmi náà fẹ́ bí ẹ. Kí ló dé tó yẹ jẹ́ pé ò kì í fẹ́ káwọn èèyàn máa rí èmi àti ẹ̀ pọ̀ nínú school? Mo ti notice kì í ṣe sí yìí o. Tí n bá gba báyìí, wàá gba báyìí. Tí n bá wá ẹ lọ sí room wọn, àwọn ọmọ àwọn hostel mate ẹ̀gan wọn ò mọ̀ pé èmi àti ẹ wà related, not to talk of pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Why? Is there something I'm missing?
Yeah, we are òrò lápá òrò lẹ́sẹ̀, but do you know why? Because àwọn tó ń bá rìn yẹn, low class ni wọ́n. As in, wọn sí ní category mọ́ category mi ni náà tí mo yẹ wà ní campus.
Ṣó wa òkè? Àwọn wo lèmi ń bá rìn tó jẹ́ low class? Ìwọ gangan, kí ni class tiẹ̀? Ṣé inú ilé kan náà kọ́ la jọ ń gbé? Ṣé oúnjẹ kan náà kọ́ la jọ ń jẹ? Wo, I know there is something. O kàn ń wá àtàmọ́ àtàmọ́ ni. Tell me, kí ni nǹkan tó wà ń bẹ gangan? Mi ì bẹ ìjà. I just want to know, is there something?
O fẹ́ jáde létà ìwà tí fẹ́ gbọ́ àmọ́ àríwá.
Fọlá. Kí ló tiẹ̀ máa ń ṣe?
Down. Look into my eyes, I'm in love. I will buy, I will give, I submit my life. You are the one I want, baby. Elizabeth, she know me, she know me. Lọ́la talk say she.
Hello, baby. Yeah. Báwo ni? I miss you. Yeah, ma, mo ti wà lọ́nà sẹ́. Ó yẹ kó máa gbọ́ sound mọ́tò náà. Mo ń dúró de shuttle náà ni kó gbé mi kúrò ní school. I'll see you soon. Yeah, bye. Love you.
Búkì.
Yeah?
Gẹ́ ọmọ Tọ̀míwá yẹn kọ́ nìyẹn?
Òun náà ni, kí ló dé?
Èyí tán ní bọ̀bọ̀ cultist yẹn tó ń dà láàmú.
Sórí ọ̀rọ̀ Jíbọ́lá yẹn ló ṣe máa ń ṣe gangan gangan nìyẹn. Sórí èmi gan tó ń wo yìí, oh, ojú mi ti rí.
Ó ga o, àfi kọ́lọ́run máa ṣàánú. Àwọn boys ṣàlàyé kan máa da everywhere rú. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun ti ẹ̀dá èmi láàmú. Ah, ó ga o.
Oh, baby! I missed you.
I miss you too.
Torí ẹ̀ náà ni mo ṣe sá wá síbí báyìí. Mo parọ́ fún un pé mo lọ sọ́dọ̀ mọ́mísí mi. So idiot ẹ̀ náà dẹ̀ believe.
But baby, kíni kan wà lọ́kàn mi tó ń bọ́dì tó ń jẹ́ kí n máa tó fún mi problem.
Baby, ṣé o sọ pé bọ̀bọ̀ yìí kò fọwọ́ kan àbí ẹ̀ ní anything kankan ara?
Uh-uh, baby, relax. Ọmọ kan má jẹ́ kí n parọ́ fún ẹ. Ó ń trespass o. Relax. But èmi gbọ́n jùlọ. Mo ti gbé sí condition pé virgin ni mí. Pé mi ò dé fẹ́ bá ní anything until tá bá ti ṣe wedding wa. And he actually believed me. The guy is actually not as smart as we thought. And ó dẹ̀ wà soft. I think he really likes me. Because bí mo yẹ sọ fún un, ó dẹ̀ ó gbà.
Baby, are you sure?
I'm sure.
Because I'm scared. Ṣé kìí ṣe pé o ti nífẹ̀ẹ́ bọ̀bọ̀ ìṣá? Àti pé àyà mi ń já, àyà mi ń já, àyà mi ń já. Tí kò ní lẹ́yìn bá ṣá, baby.
Baby, relax. I am yours and yours alone. Mi nífẹ̀ẹ́ now. Yeah, and mo fẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ yóò lè lẹ́yìn. Wo, guy yẹn, nǹkan tí mo kàn discover ni pé kì í ṣèyàn tí èèyàn bá ṣàgídí. Bá ṣe ń play èyí náà is the wisest decision. Òun rò pé òun lágbára, àwa ti lo ọpọlọ. And ọgbọ́n dẹ̀ ju agbára lọ. I'm sure pé tí a bá fẹ́ máa bá prove right, a ní wà ní irú situation tá a wá yìí. But this is actually the best for us. Máa wò nísìn, by this time next year, àwa ti máa graduate.
Yeah, sure.
Yeah, and òun ṣì máa wà ní school, so àwa máa bá life tiwa lọ. At the end of the day, it's a win-win for us. He has played himself because upon everything, ó ń protect me, ó ń fún mi lówó, kò fọwọ́ kàn mí. Owó tó ń fún mi àtúnjọ náà ni. So, what are we saying?
Hey,
Just relax. I want you to know that I am yours and yours alone.
I trust you. You know I love you.
I love you, my baby. Let me prove it now.
Hello? Yeah, mo wà l'Abuja. Ta ló sọ fún ẹ pé mo wà ní Èkó? Man, oh, ṣe kí n gbọ́rọ̀ wá. Can't you just listen? Ọmọ já lórí fóònù mi, man. Oh, ṣe kí n gbọ́rọ̀ báyìí náà.
Baby, ara àwọn sẹ́rẹ́kọ díẹ̀ ló ń pè ẹ̀yìn àbí? Really? So bó ṣe máa ń parọ́ fèmí náà nìyẹn tí má ti pè wá sọ́pọ̀ wà ní kó tọ́nu wà níwà ẹ̀ wà ń lé, right? Ṣé gbogbo nǹkan tí mo ní yìí ṣé kò tó ẹ̀ ní? Ẹ́ ṣé ò rí ni? Full package Ọlọ́run fún ẹ̀ náà, kí ló ṣe ẹ̀?
Can you imagine? Ṣé nítorí pé mo manage ẹ? Lóye ń bá mi sọ̀rọ̀, ó tiẹ̀ respect me more as a matter of fact, like seriously. So mi ò lè báyọ̀ sọ̀rọ̀ lórí fóònù. What's your problem, papa? How many times ma sọ fún ẹ kó máa dá sí ẹ kó máa listen sí conversation mi mọ́?
Really?
Ó kì í gbọ́rọ̀. As a matter of fact, you only like take cap, man. I'm tired of you, man.
Baby, mo ń ṣe méjì náà, ó dẹ̀ ní sùúrù.
Only like take cap, man. Leave me alone.
Ah, báwo ni wọ́n ṣe ń kí n kékeré take up?
Ẹ̀yin la fẹ̀yìntì, ẹ fi kìkìdá ẹ̀gún ṣara.
Ṣé kò ṣe bàbá Olú àti Tọ̀míwá ẹ̀hún lélẹ̀? Tọ́láwọn ò fẹ́ra wọn mọ́. Ṣáwọn kan rè. See, I no dey like this kind level. I no dey like am. Mo yé ti kéèyàn máa ṣe dírídà ilé kó máa ṣe báyìí. Mo yé ti ọ̀rọ̀ inú bínú ṣé bí mo lè lápò ní bọ́ọ̀lù lẹ̀.
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ kàn kọ́kọ́ fèmí fún mi ná.
Lámọ́lẹ̀ kó tó máa ṣẹlẹ̀.
Ẹ má ṣe rí, ẹ má blame ọ̀rẹ́ mi Tọ̀míwá, kò mọ anything pa gbogbo ọ̀rọ̀ yìí.
Kí ló gbó wèrè?
Bọ̀bọ̀ Olú yẹn gogogogo ń lè pẹ́ dà.
Àwọn gba jábọ́ bẹ́ẹ̀ kí ló jẹ́ gidi gbogbo gidi ta ni wọ́n bí kò sí gbọ̀ngbọ̀n kan bí kan àfẹni tó bá ń tira ẹ̀. Èèyàn kan ò tí anybody gbàgbé kiri kan ẹ̀ Tọ̀míwá kan ṣe kiri kan kọ́ sí irọ́ ní gbogbo ẹ̀.
Bọ̀bọ̀ Olú yẹn gogo mo fẹ́ kẹ́ díò pẹ̀lú, ẹ fi Tọ̀míwá lẹ̀ jọ nítorí Ọlọ́run.
Fi kí ni lẹ̀?
Silence, please. Ìwọ lè máa lọ tiẹ̀. Máa ṣe owó kékeré kan s'account ẹ̀.
Ẹ JB, wàá ṣòwò sí account mi. Hey! Mo jẹ́rìí ẹ lọ́jọ́kọjọ́.
I trust you. O ṣé gan ni bọ̀ jẹ̀bi mi fẹ́ kó bínú sọ̀rọ̀ ẹ̀mí rárá.
Wọ́n ní kó máa lọ, ah, delete.
Try láti handle it maturely. Mo trust ẹ, ṣùgbọ́n máa ń pè ẹ́. O ṣé o, ẹ ṣé o.
Àwọn ti la fóònù ẹ̀ mọ́lẹ̀, àwọn sọ̀rọ̀ maturely mi. Àwọn bá ní ṣe kébékébé. Done gbogbo ilé. No listen to this one o. Ah, yeah, you know say me I be your two IC. I dey with you, but this one na real fuck up. Fuck up. Don't deal with, ah, fuck. What is this horrible?
Hello, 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 hello. Deji, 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 Jabu. Àní àwọn boys kan tẹ̀lé mi àti ó dà wọ́n ní mission fún mi, ó dà wọ́n tẹ̀lé mi, wọ́n fẹ́ ṣe kankan fún mi, mi ò understand wọn, wọ́n tẹ̀lé mi gan. Mo wá school Tọ̀míwá ni, Tọ̀míwá ni mo wá wò, school Tọ̀míwá ni mo wà, Tọ̀míwá ni mo wá wò. Hey guys, ọ̀nà àdúgbò ló gbà. Let's go. Move, move, move.
Fúnà ṣé bó lè sáré.
Ẹjọ́, ẹjọ́.
A gbìyànjú, but unfortunately we lost him. It's okay. It's okay.
Ẹ̀yin la fẹ̀yìntì.
Hello. Hello.
Ẹ fi kìkìdá ẹ̀gún ṣara.
Hello JB. So ń gbọ́.
Ẹ̀yin la ní kẹ́ fẹ́ wá lójú.
Ó ti jábọ́.
Tẹ́ fata sẹ́yìn.
Olú ti jábọ́ sẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sì rè.
Confirm fojú mi rí báyìí ni.
Igi tá a fẹ̀yìntì tí ò gbé ní dúró bó bá wọ́n ní kò tún lè pànìyàn.
Ó ti kú.
Àní igi tá a fẹ̀yìntì tí ò gbé ní dúró bọ́ọ̀lù ni yóò. Pànìyàn àgùnlá ní ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ bá gbàgbára ilé lọ́wọ́ rẹ̀ rárá ṣe tó máa yọ lẹ́nu.
Olu, Olu, why? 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 Go, baby, I love you.
Reason, reason. Bọ́mọdé bá ń gégi nígbó àwọn àgbà ló mọ̀ bí tó máa wó sí.
Reason, I have a reason for everything I do.
Ọmọ tó ṣẹlẹ̀, ṣùgbọ́n tó ṣẹlẹ̀, mo ti kú. Tíkẹ́ẹ̀tì jọ tó lọ, mi fẹ́ káwọn boys yẹn mọ̀ wípé mo ti kú. Tó bá mọ̀ wípé mo ti kú, wọ́n lè tún wá pamọ́ bí. Jọ tó lọ tó gbọ́, máa kẹ́ni bòdì mọ́ ọmọ tó máa ṣe fún mi, wà á kọ́fà mi padà sí, wà á máa ké bẹ́ẹ̀ pé mo ti kú yẹn lóòótọ́ ṣe ti gbọ́. Ṣe.
Yeah, yes, mo ń gbọ́.
Kí ló ṣolú? Kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀, bàbá? Bàbá, follow me talk now, follow me yarn. Wetin happen?
Olú ti kú.
Shit! How e take happen?
Mo sọ fún bọ́bọ́ yìí o. Mo sọ fún, mo kìlọ̀ fún tó. Mo sọ fún o, tí o bá ń jà, ó yẹ kí o mọ nǹkan tí o ń jalè lórí. Mo sọ fún pé JB tó ń bá figagbága yìí, àtàrí àjànàkú ni, kì í ṣe ẹrù ọmọdé. Olúwa, fuck!
It pain me, pain me.
Ṣó ti rí ilé ayé bó ṣe rí? Torí obìnrin, torí obìnrin, ó dẹ̀ pàdánù ẹ̀mí ẹ̀. Ẹni bá torí obìnrin kankan, ẹgbẹẹgbẹ̀rún ẹ̀ akọjá lórí sáré ẹ̀. You see, àìmọye obìnrin mo sọ fún náà, obìnrin pọ̀ school ẹ̀ náà, kó fẹ́ kan bẹ́ẹ̀ náà, kó ní kó ṣe kan bẹ́ẹ̀ náà. Máa wá sí school wọn náà, mo rí bóbìnrin ṣe pọ̀, obìnrin ló pọ̀ jù bẹ́ẹ̀. Mo ti kìlọ̀ fún wọn, mo sọ fún wọn, mo ní kó jáwọ́, ó ní no. Ṣó ti rí sìn? Ṣó ti rí? See, advice ti máa ń fún yín, mo ṣe máa fún yín náà ni. Nǹkan tó bá ti le ju ọ̀gẹ̀dẹ̀ lọ, kúrò ń bẹ́ẹ̀.
Baba, you no dey chop, you no dey chop. You no dey chop am.
Ẹni tí bá gbọ́ pé ó ń jà torí obìnrin, tó ń jà torí obìnrin kọ̀ọ̀kan tí bá gbọ́, àbí olójó yẹn gbé àyàmà àyàmà group rádaràdà kan, ó lọ ni o. Máa sọ fún yín pé cultism is evil, stay away from it, walk away from it, run away from it.
May your days be long, Baba.
Maya sikali, maya.
JB! Ẹ jọ, JB kọ́. Ibo ni JB wà sí ẹ pé síta fún mi?
Àwa, kí ló ṣẹlẹ̀? Ajá gé ẹ̀jẹ̀ lójú ọ̀nà tó ti bọ̀ ni. Ló wá já wọlé tó ń pariwo àbí kí ó ń wò mí.
Ibi tó wọ́n ti lọ kó sáyọ̀ sọ̀kò. No courtesy at all. O náà tilẹ̀kùn.
Wọ́wọ́wọ́wọ́.
O tún já wọlé bẹ́ẹ̀, not even I kò kíyàn.
Ẹjọ́, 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 ẹjọ́. Èmi ò bá yín lẹ́jọ́. JB lèmi bá lọ́rọ̀. Where is JB? Right now!
Who and where?
JB! Jọ torí Ọlọ́run. Kí lọmọ lọ́mọ ṣe fún yín tẹ́ fi ní kó lọ shoot ẹ̀? Ẹ́ kí ló lè tó yẹn? Tọ̀míwá gan ló jẹ́ kí n mọ̀ pé kò kú. Ó ṣì wà lọ hospital, imagine!
So, boy yẹn kú.
Ẹ fẹ́ kó kú ni. So gbogbo èrò ọkàn yín ni pé kọ́mọlọ́mọ kú. Ah! Ọlọ́run ò fún yín ṣe. Ẹ̀yin èèyàn burúkú, iṣẹ́ rí gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yìí. I don't want to have anything to do with you guys anymore. Ọlọ́pàá máa kó gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Ọlọ́pàá ẹ̀ lè escape ẹ̀. Never! Ẹ̀yin èèyàn burúkú yìí, èèyàn ìranù. Nonsense. Ẹ dúró jàre.
Ẹ̀yin guys, kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí? Kí la máa ṣe náà? Ṣé ọmọ tó jáde mi báyìí? Mi ò fẹ́ kó dọ̀là. Ká dédé tiẹ̀. I'll do that.
Òní kí máa máa rìn nílé. Òní máa máa rìn lóko.
Obìnrin tó torí, ọkùnrin tó torí. Káwọn ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ dúró.
Yeye máa sí.
Number one, I fit yarn something.
I dey hear you.
Baba, you pass all this level.
Gbogbo ìtẹ́mi rí yìí bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ máa ṣalágbára dọ̀lẹ́ ni o. You wey be say àti love o, àti ikú o, àtàìsàn, àti anything tó bá jáde, even angeli gan, you dey hit anything, you dey tame them. Now see wetin dey happen. Ṣé na love come dey? No, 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 baba, bọ́lẹ̀ ń bẹ́ o. You pass all this thing ah.
Oh my number one, abeg, wetin I wan talk now no be say I dey wenkule you abi anything anything o. You remain my number one o. Baba, I no know wetin happen o. You know say from onset, this girl, no be say I like am, and you know say I no like am. But because of that girl, I know say you dey give me body heat. Wey be say I no get choice, I just dey submit to you. Baba, no be say I dey wenkule you. This girl matter na scam o. This girl dey scam you ni o.
No be scam, na sham, na sham. Even you sef, I know say sham no fit enter olórí body, but ó sì ń ṣe mí bákan, I still no understand. Baba, na that thing you go try discover.
And I know the love. I know the love at all. Which kind of package be all this one?
Baba, Baba, you don dey love already now.
Gidi.
I've been calling this girl for the past 2 weeks. She's not picking my calls.
2 weeks? Can you just imagine? My number one, dey call person for 2 weeks.
Ṣé ó ń play mi ní àbọ̀ fi mi ṣeré àbọ̀ fi mi pa? Eh? Because I don't understand. I don't understand. Gbogbo àyà, gbogbo heart mi ló ti ń burn like I'm not complete. I no go lie you. I'm not complete. I need to see this girl. Kí ló yóò fi mi pa ni?
Baba, if the girl talk say she be heartbreaker, you go let her know say you gangan, you be heart spoiler. You go carry am come, you go spoil her heart. Make me and Biggie go visit am, carry am come here 24/7, make she dey with you.
No, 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 no. The thing wey be say we have to be very careful. There might be some kind of distraction. See, gbòǹgbò yẹn gangan làwa máa ṣe kí ni la máa gbá research lé lórí. Tá a bá detect ẹ̀.
I trust you.
Tààrà.
Baba, time don dey go, we get island.
Shake it off, shake it off, shake it off, shake it off.
Baba.
Shake it off.
Bí méjì bá kọ́ra wọ́, ikọ́ tẹ fúnpọ̀ ni o. Ọwọ́ tèmi ní kẹ́fí wọ́n mi kọ́ kí kọ́ méjì lẹ́sẹ̀. Ẹnìkan ìpa gúnugún.
Ẹ fọwọ́ tèmi wọ̀ mí gúnugún ẹyẹ ayé. Ẹnìkan ìpa gúnugún ìpa gúnugún ẹyẹ kì í poṣù. Ẹ má pa mí, ẹ má máa dòdò, ẹ má máa gbé mi lọ, ayé bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí e. Ẹ má pa mí, ẹ fún mi láyé ẹjẹ ìṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ̀jẹ̀! Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ náà. Karo. Kí la fẹ́ ṣe báyìí? Gbàtà àwọn nǹkan tó ṣe tó wá.
Èmi ni mo wá ń díẹ̀ sí.
Ìdí kí ni náà?
Èmi mo sọ fún JB kó máa threaten ìwà tó lọ. Pé tó bá threaten yẹn, wàá lè tètè gbà fún.
But why now?
Èmi mo máa ń fún ní information nípa ìwà tó lọ. Torí ó máa fún mi lọ́wọ́ all the time tí wàá ti fún ní information.
Irú information I still don't get. I still don't get irú information wo ló ń sọ, as in
Èmi náà sọ̀rọ̀.
Èmi ni mo tún record video ìwà Tolú.
What video?
Tí mo lọ play ẹ̀ fún JB wípé ìwà Tolú sì ń dé tara yín. Bọ́ ìgbà tí ó wá sọ fún mi pé ó ti yìnbọn, ipò yìnbọn fọlọ́. Inú wa bí mi, mo wá lọ sí ilé. Mo wá lọ sílé, mo lọ kí fún mo bínú, mo bára yà. Ìgbà tí mo bá kúrò, Ṣó ti rán àwọn boys ẹ̀? Ti rán àwọn boys ẹ̀? Padà sí mo máa padà sí sostẹ̀. Ó ti ní kó wá pa mí. Ó ti ní kó wá pa mí.
But why?
I'm sorry.
Why? To what end?
Ìwọ. Kárọ̀ inú mà jìn o. So, ìwọ ló wá nìkan tó ṣẹlẹ̀ látijọ́ yìí. Inú jìn o. Bó ṣe dúdú ní mi ṣe dúdú.
I'm sorry. Inú mi. Inú mi.
Mo dẹ̀ kìlọ̀ fún ẹ tó o. Owó ní ẹ o.
Ọkùnrin ọkùnrin
Owó ní ìgbà yẹn o.
káwọn tó máa lómi lẹ́nu ẹsẹ̀ bíi.
Bí ipa yára ẹ jẹ́.
Baby, kárùkọ para ẹ lásán for nothing.
Ó dùn mí. Ó dùn mí fún. Ó tún dùn mí fúnra mi. Because nǹkan tó ṣe yẹn, ó máa jẹ́ kó difficult for me láti trust èèyàn tó ń pè lọ́rẹ̀ẹ́ mọ́. Ẹni tó jẹ́ pé mo dára dé, not knowing pé ó máa turn around láti lọ jẹ́ snitch. To what end? Ó nítorí JB máa ń fún òun ní tip each time tóun bá ti lọ sọ àṣírí fún. Èmi dẹ̀ ti ṣínú hàn. Ó mọ everything pátápátá nípa mi. Ó wá tún lò against me.
Ìfẹ́, ọ̀rọ̀ ilé ayé lórí yẹn, bọ́rọ̀ láì ṣe rí nìyẹn. Àdúrà tá a máa máa gbà ni wípé kọ́lọ́run ṣá máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ni táwọn mọ̀ tó ń ṣọ́ni láyé. Àdúrà tá a máa gbà nìyẹn.
Àdúrà ńlá, àdúrà ńlá, àmín.
Reason,
Olú, mo ti ń rò pé what is next nísìnyí?
reason.
Because as it is, mi ì mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Nuisance ẹ ti ń pè mí. Mi ì pick call torí mi ì mọ nǹkan tó fẹ́ sọ àbí tó fẹ́ ṣe.
Bọ́mọdé bá ń gígì nígbó àwọn àgbà ló mọ̀ bí tó máa wó sí. Reason, I have a reason for everything I do. Ẹ máa bá mi ká lọ nù. Bọ̀bá dágbára mo wá bẹ̀bẹ̀. Mo wá bẹ̀bẹ̀ o. Mo wá bẹ̀bẹ̀ o. Mo wá bẹ̀bẹ̀ o. Òní kí máa máa rìn nílé.
Ó ti ṣetán láti darapọ̀ mọ́ yín.
Òní máa máa rìn lóko. Mọ̀ pé ìdúró sí. Oní máa rẹ̀ ó sì nà.
That's brilliant. Okay. Ìjọ tá a bá fojú rí bi,
Bọ̀bá dágbára mo wá bẹ̀bẹ̀ o.
ibi ń wọlé. Èní ni,
Masilike masilika
kò ní dọ́là.
Òní kí máa máa rìn nílé. Òní máa máa rìn lóko.
Respect, baba. Baba.
Code tẹ́ ẹ̀ sọ kò yé mi, owó code tẹ́ fún mi ẹ̀ kò yé mi.
Ṣé code kan wà tí wò ó yé ẹ̀ ń dọ́gbọ́n ni?
Respect, ọ̀gá mi.
Ó ń fún yẹn fún kọ́wọ́ ẹ̀ tó wà lọ́dọ̀.
Ah! Boss! Ah!
Kí ni ẹ̀?
Respect, ọ̀gá, ah! Ṣé ẹni tó ṣe ẹni tó ah!
Wetin happen?
So ìwọ ní ẹ̀gbọ́n nínú ọgbà yìí, ò jẹ́ káwa mọ̀.
Carry my phone, give me. Carry my phone, give me.
Ẹ́ o ní ẹ̀gbọ́n nínú ọgbà yóò jẹ́ kí àwa mọ̀. So ẹ̀gbọ́n ẹ̀ ní Tọ̀míwá. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀gbọ́n ẹ̀ ní Tọ̀míwá. Ìwọ. Sórí, mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ mi báyìí. Mo fún ẹ ní 48 hours. Kò fi yanjú ẹ̀. Tó bá lé ní 1 minute.
So before you go, this is the last order, and you know. Gbogbo, get out of my car.
Obìnrin tó torí, ọkùnrin tó torí. Táwọn ẹni tó máa lọ́mí lẹ́yìn ẹsẹ̀ dúró.
Yeye máa sì ní.
Bí méjì bá kọ́ra wọ́, ikọ́ tẹ fúnpọ̀ ní o. Ọwọ́ tèmi ní kẹ́fí wọ mí kọ́ kí kọ́ méjì lẹ́sẹ̀. Ẹnìkan ìpa gúnugún.
Ẹ fọwọ́ tèmi wọ̀ mí gúnugún ẹyẹ ayé. Ẹnìkan ìpa gúnugún
Yeah, hello Tomiwa. How far wọ́n ló ṣe? Mo ti wà ní iwájú tàdọ̀ yín. Yeah, mo ti wà níwájú tàdọ̀ yín. Ẹ má pẹ́ ṣùgbọ́n. Mo ní kó má pẹ́ sẹ́. Okay, all right, all right.
Sọ fún kó má pẹ́ o, ṣo mọ time.
Ìjàbù, ah, come on. Mo ní pé máa jáde sí.
You know me now.
Ìjàbù. Ìjàbù. Ó pẹ̀lú àwọn tó wáyé tì mí ní campus ìjọ ẹ̀mẹ́. Ah, àbójú mi tọ̀ mí. Ah, bọ̀bọ̀ tó wọlé yìí sẹ́, ó wà nínú àwọn tó wáyé tì mí.
Bọ̀bọ̀ yìí.
Bọ́tí tó náà, kí ló wá sílẹ̀ àwọn Tọ̀míwá?
Tó máa lọ́mí lẹ́yìn ẹsẹ̀ jùlọ lọ. Bí méjì bá kọ́ra wọ́, ikọ́ tẹ fúnpọ̀ ní o. Ọwọ́ tèmi ní kẹ́fí wọ mí kọ́ kí kọ́ méjì lẹ́sẹ̀.
What's up? Ibo!
Ẹnìkan ìpa gúnugún.
Tọ́míwá, má bínú, iṣẹ́ tó ń rán mi, mo ní láti jẹ́.
Kí ló dé? Fóònù ọmọ sẹ́gun ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Màámi, iṣẹ́ tó ń rán mi ni.
Wèrè wọn ló rẹ̀, ta ló rẹ̀? Ta ló rẹ̀? Ẹ́!
Ṣe tó bá ṣìgá tó bá kọ̀ try láti trigger bẹ́ẹ̀, ó di òkú tó wà yẹn ni. Ó yá, drop ẹ̀ sísìn. Tó bá drop ẹ̀ tó kó move fast forward nísìn bí ẹsẹ̀ kan péré, drop ẹ̀. Ó yá, move síwájú, move síwájú àfẹ́ yẹ.
Bàbá ọkọ mi, kí ló dé? Kí ló dé? Kí ni mo ṣe lọ́wọ́ ẹ̀ torí Ọlọ́run? Olúmídé, kí ló dé? Kí ló dé, Olú?
Mọ́mì, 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 ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Mo ò bá anybody ní problem bẹ́ẹ̀. Mo dẹ̀ bá Tọ̀míwá ní problem. Ẹni tí mo ní issue pẹ̀lú ni ẹni tó wà lẹ́yìn Tọ̀míwá, ẹ̀hún ni mo ní issue pẹ̀lú. Yẹ Tọ̀míwá, tó bá rántí àwọn tó ìtì mi nínú campus ń gbà ẹ̀, ẹni tó trigger gbọ̀ngàn òun ló wà lẹ́yìn yẹn.
No, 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 no. Olú òun kọ́, Fọlá rèé. Àbúrò mi ni Fọlá. Olú, kí ló ṣe pẹ̀lú bọ̀? Àbúrò ẹ̀ ni. Àbúrò mi òun kọ́ ló tẹ̀lé mi.
Òun ni mo bí lè.
Olú, drop that gun! Drop it!
Yeah!
Ṣe move yourself. Ìwọ Ọlọ́run àyè rẹ̀.
Mo rò pé òní lóyà ni. Gbogbo bó ṣe ń bọ̀ bíbá ni mò ń trace ẹ̀. But you're a loyal man. I appreciate you for that. Àwọn ọgbọ́n yìí bẹ́ẹ̀ wáyé máa pa ọgbọ́n yìí sí ìbàlẹ̀ ẹ̀kún kan. Ìwọ Olú. Olú! Ó bá èmi dú obìnrin nínú ọgbà. Ayé máa bàjẹ́.
Jíbọ́lá. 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 Jíbọ́lá.
Àdé Jíbọ́lá, jọ má mọ̀mọ́ yìí.
Wọ́n kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé?
Má mọ ọmọ mi lọ́jọ́, ṣàánú mi. Tó bá mọ ọmọ yìí lọ, ayé mi bàjẹ́ nìyẹn jọ.
Ìyá yìí, mo ò fẹ́ wàhálẹ̀ àná fídíò sọkọ fún ẹsìn jẹ́ ìkọ̀kan yí ẹ̀ ń sìn báyìí báyìí. Ọmọdé tí mo ṣe mú lọ́sìn, o ò tún fojú kan mọ́ because ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi mo mú lọ Ghana, so o ò rí ọmọ tèmi mọ́ o, kò máa take life ara ẹ fún ara ẹ sórí bọ́ǹsìn ó dàbò. Let's go.
Má mọ ọmọ mi lọ jọ.
Sórí máa gbẹ́
Má mọ ọmọ yìí lọ, ayé mi bàjẹ́ nìyẹn o. Ò lè mọ ọmọ mi lọ o.
ọmọ ọ̀tá ni mi ò máa kọ́ ọ̀sìn jẹ́ kọ́ ọ̀sìn jẹ́ wọ́n gbẹ́gbẹ́.
Ò lè mọ ọmọ mi lọ.
Jíbọ́lá, àwọn àbúrò ẹni ṣàánú mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Jíbọ́lá, ṣàánú mi. Kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ gbà mí, ẹ rà mí. Àbúrò ẹni, mo bí lè rí.
Ìjàmbá, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gbòòrò? Báwo ni gbòòrò ṣe ń lọ dédé?
Fara ẹ balẹ̀, wá wá, ó ti ń dakọ́ ní ọkùnrin o, ó gbúdọ̀ máa ṣojo o. Ẹ ogun làwà ẹ̀ ń sìn, ṣùgbọ́n ìgboro ń hot lọ́wọ́, ó ń hot gidi gan. Àwọn boys ẹ̀ wọ́n ṣe ń wá wá kiri, àwọn ọlọ́pàá ń wá everybody kiri. Wá, ẹnìkan ló ti ń ṣẹlẹ̀, tógun bá ti ṣẹlẹ̀ bó ṣe máa ń rí lélẹ̀. Láàrin some weeks ń sìn, gbogbo ẹ̀ máa die down, farabalẹ̀.
But kí ni ìdí náà? But kí ni reason? Kí ni ìdí? Kí ni nǹkan tó sún mi sí? Àti reason yẹn kò yé mi kò fara mi. Torí pé mi mọ̀ dé tí mo fi join ẹgbẹ́ yín. Mi mọ̀ reason tí mo fi join ẹgbẹ́ yín. Mo dé tí mo ṣe gbẹ́ mo ní mo ṣe wọ́n ló fọ́ sí mi o. Ah!
Ṣé wà okay? No, ṣé wà okay? Ṣé òun wáìnì mi ni? Kí ni mí ní gbogbo eléyìí tó ń sọ yìí? Ìwọ sọ fún wa pé kí ni reason tí wọ́n ṣe join ẹgbẹ́? Nígbà tá à ń ṣe bá àṣẹ kiri tí mo lọ gbé ibi lọ́wọ́ ikú, tí mo lọ gbà lọ́wọ́ ikú, ó mọ gbogbo àwọn yẹn tí mo help ẹ káàkiri gbogbo campus wọn ti fẹ́ pa ẹ́ dànù, ó mọ gbogbo àwọn yẹn. Wọ́n sọ pé kí ni tí wọ́n ṣe join ẹgbẹ́? Wo, má jẹ́ kí n bínú sí ẹ, má jẹ́ kí n bínú sí ẹ. Kí ló ṣe ẹ? Ó ti kọ́ lodò, ó ti kọ́ lodò dẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ wó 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 odò ìjà ni.
Ah, Dẹ̀njàfù, Dẹ̀njàfù, ẹjọ́ ẹ̀kọ́ kò lè kí ṣẹ́jọ́ yẹn rárá. Wọ́n lè fi tipa mú ẹṣin dòdò, àmọ́ wọ́n lè fi tipa fún lómi. Ẹ mú dòdò bá mi dẹ̀ fún mú mi yẹn fara mi. Láìpẹ́ mú dòdò mú.
Ó kọ̀ kò gbẹ sọ̀n. Kí ló.
Kí ni reason rẹ? Kí ni reason rẹ o? Kí ni reason rẹ? Kí ni reason rẹ o? Èsì wo ló ní fún gbogbo ìwà rẹ? Èsì wo ló ní fún gbogbo ìwà èrí rẹ? Bó bá ṣe wọ́, kí ló ṣe? Ká tó dámọ̀ ẹ̀yẹ lóró, ó yẹ ká padà bẹ̀rẹ̀ wa wò. Ká sì máa rántí pé bẹ́ẹ̀ni ti rí, ọ̀la lè máa rí bẹ́ẹ̀. Àní ká sì máa rántí pé bòní ti rí, ọ̀la lè máa rí bẹ́ẹ̀. Kí ni reason rẹ? Àwẹ̀, kí ni reason rẹ o? Ooh, kí ni reason rẹ? Àwẹ̀, kí ni reason rẹ o? Fún gbogbo ìwà tó mi hù, bó bá ṣe wọ ni, kí ló ṣe? Reason, reason. Bọ́mọdé bá ń gígé nígbó, àwọn àgbà ló mọ̀ bí tó máa wó sí. Reason, I have a reason for everything I do. Ẹ máa bá mi ká lọ